Ẹ̀wọ̀n tí ètò ìṣèjọba Jean Baptiste Ouedraogo fi Thomas Sankara sí jẹ́ ìdí ńlá pàtàkì fún Blaise Compaoré tó ń tan ẹmẹ̀wà ẹ̀ láti dìtẹ̀gbàjọba lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún 1983, tí wọ́n sì fi Thomas Sankara jẹ ààrẹ orílẹ̀-èdè náà. Thomas Sankara rí rẹ̀ gẹ́gẹ́ bí aláyìípadà rere bíi ti Che Guevara tóun ti Fidel Castro. Agbọ́pọ̀ gbájúmọ́ títakò ètò ìṣèjọba amúnisìn léyìí tó dá jìnnìjìnnì bọ orílẹ̀-èdè tí ń bẹ lókè òkun. Bó tilẹ̀ jẹ́ pé ètò ìlànà ìjọba ẹ̀ kì í ṣe láti bá wọn jà bí kò ṣe láti dojúkọ ìṣẹ́ òun òṣì tó ń bọ́mọ orílẹ̀-èdè ẹ̀ fínra. Ó farabalẹ̀ dojúkọ ìwà àbàjẹ́ tòun tàjẹbánu. Kódà, igi gbígbìn jẹ́ nǹkan gbòógì nínú ètò ìṣèjọba. Thomas Sankara yí orúkọ orílẹ̀-èdè náà kúrò ní Upper Volta sí Burkina Faso, léyìí tó túmọ̀ sí orílẹ̀-èdè àwọn olóòótọ́ lédè àwọn Mooré tòun ti Dioula, léyìí tí í ṣe èdè méjì tó pọ̀ jùlọ lórílẹ̀-èdè náà. A gbọ́ pé ó yí àsíá orílẹ̀-èdè náà padà, ó dẹ̀ tún fún wọn ní orin tuntun láti máa kọ. Ìlànà ètò ìṣèjọba àkọ́kọ́ ni láti mú ayé dẹrùn fún ọmọ orílẹ̀-èdè Burkina Faso látàrí bó ṣe gùnlé ètò ìlànà pípèsè ilé, oúnjẹ tòun ti ètò ìlera tó péye, léyìí tó mú àdínkù ńlá bá ìṣẹ́ òun òṣì tó ń kojú ọmọ orílẹ̀-èdè náà. Láàrin ọdún 1983 sí 1985, ó kéré tán mílíọ̀nù 2 ọmọ orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n ti gún lábẹ́rẹ́ àjẹsára tó ń gbógun ti polio, meningitis tòun ti measles. Kódà, ìjọba Sankara ní ìjọba àkọ́kọ́ léyìí tó kọ́kọ́ dá àrùn kògbóògùn AIDS mọ̀ ní ilẹ̀ adúláwọ̀. A gbọ́ pé ìjọba Sankara dá iléeṣẹ́ tí wọ́n ti ń kọ́ bíríkì tí wọ́n fi mọ ilé sílẹ̀. Ó ṣojú ọ̀nà ọkọ̀ tòun ti reluwé. Kódà, ó gbingi lọ jàǹtìrẹrẹ láti lè mú kí igi kí ó pọ̀ ní orílẹ̀-èdè náà. A gbọ́ pọ̀rọ̀ àwọn obìnrin mú mọ́láyà Thomas Sankara nípa jíjẹ́ kí wọ́n mọ pàtàkì wọn láwùjọ pẹ̀lú bó ṣe fi ọ̀pọ̀lọpọ̀ wọn sínú ètò ìṣèjọba ẹ̀. Níbi tó lè dé, Thomas Sankara gbẹ́sẹ̀ lé dídábẹ́ fóbìnrin, fífi tipátipá gbéyàwó tòun ti fífẹ́yàwó lọ́pọ̀lọpọ̀. Àmọ́ kì í ṣe gbogbo ìlànà Thomas Sankara ló kẹsẹ̀ járí. Thomas Sankara dá ìgbìmọ̀ kan kalẹ̀ tó ń pè ní Committee for the Defence of the Revolution, léyìí tó farapẹ́ ọmọ ológun tó ń bójútó ìtànkálẹ̀ àyípadà rere tòun ti dídáàbòbò ìjọba. Àmọ́ ìgbìmọ̀ náà padà ṣe agbára lò nípa wíwà jàǹdùkú débi pé Thomas Sankara gan gbà pé ìlànà náà kùnà ni wọ́n bá dálé ẹjọ́ kan kalẹ̀ tó ń pè ní the Popular Revolutionary Tribunals láti lè jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ìjọba náà káràmásìkí mọ̀jájọ́ òdodo. Àwọn ọ̀gágun tó ń hùwà bàjẹ́ tòun tàwọn aráàlú tí wọ́n sá fowó orí sísan ni wọ́n kọ́kọ́ nà wọ́n gan. Àwọn ìdájọ́ tó ń dá fún wọn fẹ́rẹ̀, àmọ́ kò sí àǹfààní fún wọn láti lè gbàgbẹ́jọ́rò látàrí bó ṣe jẹ́ ọ̀nà fún ọmọ ológun láti fojú àwọn alátakò wọn gbolẹ̀. Ìgbà tó doṣù kejìlá ọdún 1985, orílẹ̀-èdè Burkina Faso tòun ti Mali jà ogun ráńpẹ́ kan nítorí Agacha Strip, ìyẹn ilẹ̀ ráńpẹ́ kan tó wà lẹ́nu àlà orílẹ̀-èdè méjèèjì. Ó kéré tán, èèyàn bíi 150 ló gbẹ̀mí mì nínú ogun náà kó tó di pé wọ́n fi òpin sí lẹ́yìn ọjọ́ 5 látàrí bí wọ́n ṣe pín ilẹ̀ náà. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Burkina Faso, Thomas Sankara yí ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Burkina Faso àti òun òyìnbó aláwọ̀ funfun dàsẹ́gbẹ́ kan, tó sì mórí lórílẹ̀-èdè Cuba láti ló máa bá wọn dòwò pọ̀. Ní ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Burkina Faso bá mórí lé orílẹ̀-èdè Cuba láti lọ kọ́ nípa iṣẹ́ àgbẹ̀, ìmọ̀ ẹ̀rọ tòun ti ètò ìlera lẹ́yìn tó ṣe alábàápàdé Fidel Castro. Àwọn ọmọ ilẹ̀ Burkina Faso fẹ́ràn Thomas Sankara débi gẹ́ látàrí bó ṣe dúró tí òun gbágbáágbá tó sì fara ẹ̀jìn láti má jáyé fàmílétè ntutọ́. Agbọ́pọ̀tọ̀ wọn ọkọ̀ bọ̀gì ní bẹ̀ǹsì ọlọ́yẹ tó jẹ́ tìjọba, tó sì ra àwọn ọkọ̀ kéékèèké lẹ́yìn tó wẹ̀ ò gara rárá lórílẹ̀‐èdè náà. Ìwà ìrẹ̀lẹ̀ pọ̀ débi pé ó ní kí wọ́n má fi àwòrán òun kankan sára lé tòun tara ògiri. Ìgbà tó dọjọ́ 15 oṣù kẹwàá ọdún 1987, ọ̀rẹ́ kòríkòsùn ẹ̀ tó tún jẹ́ igbákejì ẹ̀ Blaise Compaoré, lẹ́ni tó ṣàtọ́nà bó ṣe dé ipò náà, bá léwájú ikọ̀ ọmọ ogun kan láti ṣekú pa á. Ohun tá a gbọ́ ni pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ náà, Thomas Sankara tòun ti Blaise Compaoré ṣèpàdé papọ̀ níbi tí wọ́n ti jíròrò lórí bí wọ́n ṣe dẹ́gbẹ́ òṣèlú kan sílẹ̀ tí ó máa bójútó ìjọba àyípadà rere. Àmọ́ ní kété tí wọ́n parí ìpàdé tí Blaise Compaoré kúrò, làwọn ọmọ ogun kan ya dé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtakò mọ́ gbogbo àwọn tó kù níbẹ̀. Débi pó kéré tán, èèyàn 12 ló gbẹ̀mí mì lójú ẹsẹ̀ tí Thomas Sankara sì ń bẹ lára wọn. Mo wá ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń dúró tì mí láti máa ṣàtìlẹ́yìn fún mi ní gbogbo ìgbà. Bẹ̀rẹ̀ látòrí Joshua Owóníyà, Àyìndé Awíkóńkó, Alẹ́ Olúwaṣẹ́gun, Ọ̀làríwájú Ayọ̀mídé, Fáládé Bùkọ́lá, Ẹni Abíire Emmanuel, Adésínà Olúwatóbi, Àdùbí Michael, tó fi mọ́ Mákinwá Ìfẹ́ Olúwa. Ẹ ṣé, mo dúpẹ́. A gbọ́ pé ní wàràǹṣeṣà ni wọ́n ti jókòó ẹ̀ sí wẹ́wẹ́ tí wọ́n sì sin síbi tẹ́nikẹ́ni ò mọ̀. Níyàwó ẹ̀ tóun tàn ọmọ ẹ̀ méjèèjì bá sá wọn fẹsẹ̀ fẹ́. Ní igbákejì ẹ̀ Blaise Compaoré bá bọ́ sórí ipò tó sì sọ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ló pa Thomas Sankara. Ẹ kúkú mọ̀ pé bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan péré báyìí lóòótọ́ á bá a. Kò pẹ́ kò jìnnà lóòótọ́ ọ̀rọ̀ jẹ jáde, tọ́rọ̀ náà sì mi orílẹ̀-èdè Burkina Faso tó ń tàgbáyé tìtìtì. Òótọ́ ni pé Blaise Compaoré kẹ́dùn kí Thomas Sankara tó sì dìbọn bá ẹni tó dùn ní gbangba wálíà láti fi tu àwọn alátìlẹyìn Thomas Sankara nínú. Àmọ́ lójú ẹsẹ̀ ló ti mórí lọ́wọ́n orílẹ̀-èdè tí Thomas Sankara kọ̀yìn sí láti máa bá wọn dòwò pọ̀. Kódà, gbogbo àwọn Ìgbékalẹ̀ tó ń tìlànà Thomas Sankara ló yípo tó sì mórílé Báńkì Àgbáyé láti lọ́ọ́ máa yáwó. Láì fọ̀rọ̀gùn, Blaise Compaoré di ààrẹ orílẹ̀-èdè Burkina Faso fọ́dún 27 kó tó di pé wọ́n aráàlú bínú tán tí wọ́n sì lé kúrò lọ́dún 2014. A gbọ́ pé lọ́dún 2021, wọ́n gbé ọ̀rọ̀ Blaise Compaoré lọ sílé ẹjọ́ láìsí níbẹ̀, tílé ẹjọ́ sì rán lẹ́wọ̀n gbére lóṣù kẹrin ọdún 2022. Àmọ́ kò jọ wípé ó máa ṣẹ̀wọ̀n náà látàrí bó ṣe ń gbé lálàáfíà pẹ̀lú mọ̀lẹ́bí ẹ̀ lórílẹ̀‐èdè Ivory Coast títí dọjọ́ òní. Ìgbẹ́jọ́ tí wọ́n ṣe lórí Blaise Compaoré jẹ́ kó máa di mímọ̀ pé ó ṣeé ṣe kọ́wọn orílẹ̀-èdè kan bíi Ivory Coast, France àti bóyá orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́ síkú Thomas Sankara. Àmọ́ kò sẹ́rìí máa jẹ́ mi nìṣó látàrí bíjọba orílẹ̀-èdè France ṣe kọ̀ láti kó ọ̀wọ̀nwé kan sílẹ̀. Òótọ́ ni pé ọjọ́ tóun ti gbà tí Thomas Sankara lò lórí ilẹ̀ alàyè kéré jọjọ. Àmọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé it is not about how far but how well. Nítorí bó ṣe ṣiṣẹ́ takuntakun láti tún orílẹ̀-èdè ẹ̀ ṣe láàrin ìgbà péréte tó fi jẹ́ ààrẹ tán, ọmọ orílẹ̀-èdè ò sì lè gbàgbé ẹ̀ láéláé. Nígbà kan rí lẹ̀ ń gbọ́ látẹnu Yèkánmi Oyèdélé Ìgbàyílọ́lá, ọmọ wọn ní mòró àtètè kan. Nígbà kan rí, once upon a time. Ó dàbọ̀.